Níṣe ni ọ̀rọ̀ náà ló mà di ariwo àti awuyewuye ńlá nígbà tí igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Alhaji Atiku Abubakar, tó jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2019 àtọdún 2023, ìyẹn Alhaji Atiku Abubakar, tó tú àṣírí wípé òbítíbitì owó ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu àtàwọn tó jọ ń ṣèjọba ni wọ́n ná tí wọ́n kó jẹ, tí ó sì jẹ́ pé ọ̀rọ̀ náà mú farasí tí gbogbo àlàyé tí wọ́n ń ṣe tó ní kò nítumọ̀ ní etí òun. Ẹ rántí wípé ọ̀tá nínú òṣèlú ìní Tinubu àti Àtíkù jẹ́ lásìkò yìí, bẹ́ẹ̀ ni orogún àti ìjà àárín wọn, bó tilẹ̀ jẹ́ pé ọ̀rẹ́ náà ń ṣe bọ̀ látọ̀pọ̀ ọdún sẹ́yìn, ó bẹ̀rẹ̀ láti nǹkan bí ọdún 2.5 sẹ́yìn nígbà tí Àtíkù tó jẹ́ olùdíje fẹ́gbẹ́ òṣèlú PDP tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tóun jẹ́ olùdíje ipò ààrẹ lórílẹ̀‐èdè yìí fún ẹgbẹ́ òṣèlú APC, tó sì jẹ́ pé eléyìí ni ò jẹ́ káwọn méjèèjì kan gba tira wọn, nítorí pé àwọn náà ní olùdíje méjì tó lẹ́nu tó sì lórúkọ jù nínú àwọn olùdíje tó wà níta nígbà náà. Ṣá o, Alhaji Atiku Abubakar nínú ọ̀sẹ̀ tí a wà yìí lọ́jọ́ Àìkú tí í ṣe ọjọ́ tó gbẹ̀yìn oṣù kọkànlá ọdún tá a wà yìí, the 30th of November 2025, ó ní jáde síta nípasẹ̀ agbẹnusọ ọ̀gbẹ́ni Paul Ibe lórí ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà àti òbítíbitì owó tó ní ìjọba Tinubu tó ló ṣe báṣubàṣu. Àtíkù nínú àtẹ̀jáde náà jẹ́ kó di mọ̀ pé láìpẹ́ yìí ní àjọ NNPC Limited kéde pé odidi tírílíọ̀nù 17.5 náírà, 17.5 trillion naira, ò ní àwọn lò fún àwọn ètò ààbò àti ṣíṣọ́ àwọn ọ̀pá epo, ètò míì pé pipeline contract, tó sì ní bákan náà ni wọ́n tó san owó bíi mílíọ̀nù tírílíọ̀nù 8 náírà fún àwọn nǹkan tí wọ́n pè ní under recovery. Àtíkù wá jẹ́ kó di mọ̀ pé baba ńlá jẹgúdújẹrá tó ń ṣẹlẹ̀ lábẹ́ Tinubu tí ò ṣẹlẹ̀ nínú ìtàn orílẹ̀-èdè ilé wọn ti ń rí yẹn. Ó ní gbogbo ọdún bíi 8 sẹ́yìn, tàbí ká sọ pé ọdún bíi 12 torílẹ̀-èdè Nàìjíríà ti fi ń sanwó sọ́bsidì, ó ní wọn ò san irú owó bẹ́ẹ̀ tí Tinubu lòun fẹ́ lò láàrin ọdún tó láwọn lò láàrin ọdún kan ṣoṣo yẹn ọdún tó kọjá ṣe ọ̀pá epo àti àwọn nǹkan míì bẹ́ẹ̀. Ṣá ò níṣe ní ọ̀rọ̀ yìí ló mà ti di ariwo ńlá, pàápàá bó ṣe jẹ́ pé tírílíọ̀nù 17 náírà ó ti tó gbé bùkátà odidi ìpínlẹ̀ bíi méjì kan fún odidi ọdún kan ìní ariwo ti sọ. Bẹ́ẹ̀ ni àwọn kan náà ń ṣàtìlẹ́yìn fún Àtíkù Abubakar ìpè ó ń tú àṣírí jẹgúdújẹrá tó ń lọ́nà ìjọba Tinubu, ṣùgbọ́n táwọn kan tó ń sọ̀kò ọ̀rọ̀ sí ìpè Àjàlá tá ń nà wọn nígbà tóun náà wà nípò igbákejì ààrẹ, kí làwọn tó ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà.